Congratulations once again. But Yorùbá ló yẹ kí n fi sọ̀rọ̀ yìí, but mi fẹ́ fi Yorùbá sọ because of their in-laws. They will explain it. Even if I speak Yoruba, they're going to explain it to them. Iyabo, I don't know, maybe I don't think that is the wedding. I don't know mi morúkọ ọkọ yẹn. I don't know. I don't think that is the wedding. I don't believe it that that is the wedding you're talking about. And again, you are a Yoruba lady. You are a Nigerian, okay? Introduction, wedding, both introduction and wedding should be conducted. Should be those people tí wọ́n lọ bá, they should be conducted in your home. Like àwọn èèyàn fẹ́ ṣe introduction, maybe introduction, because he said gbàtà rí ní maybe few days ago, briefly mo kàn rí, I don't mean orí yẹ mọ̀ pé platform, Canada platform, we don't see news, we don't see things. Ó máa ti fly dáadáa ká tó rí. And most of the times, èyí tá a bá fẹ́ rí, they won't show us. Èyí tá a bá láfẹ́ rí yẹn ni wọ́n máa they be showing us some things. You say you are going to Tanzania láti ṣe mọ̀mímọ̀ introduction, mọ̀mímọ̀, that is introduction, right? Introduction. But introduction should be done in your home. Introduction should be conducted in your family house. In fact, the father of the baby girl. You understand? Because when I look at that, all the whole things, even though tó bá jẹ́ introduction lẹ ṣe, tó bá jẹ́ introduction ló ṣe, Ìyábọ̀, mo dúpẹ́ fún Ọlọ́run fún ẹ o, because ó dẹ̀ pé nǹkan kan, you are going through something, nǹkan kan bọ́dẹ̀ ẹ gan, ó dẹ̀ fẹ́ try láti bí pé ó ń tidy up, like you ó ń try láti tidy up some things, like ó fẹ́ fi ọmọ èèyàn, ó fẹ́ yà, at least ó kàn ṣe ìyàwó yẹn kí yẹn ti settle. If anything want to happen, just be, oh, you know you are doing something as if pé bóyá ilé ń palẹ̀ mọ́. Ṣé ò kí ń ṣe mèrè ṣá? Anyway, ò bá tiẹ̀ jẹ́ mèrè, mi ì ṣeré. Bọ́lá, don't be, don't kì í ṣọ̀rọ̀ eré o, okay? It's not a joke. Mi má ṣeré kéré kankan mi bá. Wọ́n fẹ́ ṣe introduction, ọmọ tó wà well known, you too, you are well known. That guy, they said, okay, oh, he's a I mean, celebrity ní Tanzania. Sorry to say this, Tanzania too, go and check it, the way they are terrorizing, terrorists is in Nigeria. They are terrorists too much in Tanzania too oh. All right, don't be carried away. Wọ́n fẹ́ ṣe introduction. The introduction should be in amen. Bó ni ó ti bàbá ọmọ yẹn, the father of the hey God. Ah. Ìyábọ̀, ó ti pa tradition wa dànù, ó ti pa tradition wa. Ó wá lọ ń jó bíi pé ìwọ ni ìyá ọkọ, ó lọ ń ṣe bíi pé ìwọ ni ìyá ọkọ tó ń tọrọ ọmọ fún ọmọ ẹ ọkùnrin. Ó ń lọ sí Tanzania, ó lẹ́fẹ̀ẹ́ lọ ṣe mọ̀mímọ́. Kò sí kó jẹ́ president Tanzania ní ọmọ ẹ fẹ́. If your daughter should marry a president of Tanzania or the richest man in Tanzania, they should come to Nigeria. Their right is to come to Nigeria for the introduction. Ọdún ìgbà tí Davido náà ṣe kiri ń jọ́ sí o, Davido náà ó dà kó lọ kó àwọn tí Yíbò wá ní olówó ṣe ohun gbogbo tán, ìyá ló máa jọmọ. Ọlọ́run ní jẹ́ kí ìyá jọmọ tálíkà. Ẹ má ṣe pè fọmọ tálíkà.
They should come to Nigeria. Mi ò understand nǹkan tẹ́ lọ ṣe. Ṣé ya fíìmù ni? Ṣé ya fíìmù ni? Mi ò fẹ́ sọ tó ṣe tán sìn. You, your husband house we ṣe kiri kan, you are now praying for Priscilla, àti pé ọmọ àlè ni. Yorùbá ni Priscilla o, Yorùbá ni Ìyábọ̀ Òjó o. You just go to Tanzania to kill the tradition of Nigeria. You are joking. Tó wá lọ dé fìlà, ó wá lọ dé, ó wá lọ wégele Najarat. Kí lorúkọ woman tó máa ń bá Daddy President Bola Ahmed Tinubu fa wèrè yẹn? Kí lorúkọ wọn o? Najarat. Oh God, ṣé wọ́n tún tan mọ́ àwọn tí, oh God, ṣé Tanzania tún tan mọ́ Kano ni àbí gbogbo tán mọ́? Kò tí kò yé mi, ọ̀rẹ́ ò yé mi. Ìyábọ̀, èní ìjẹ́jẹ́ mi, mo kàn fẹ́ rọra fi orí mi lélẹ̀ báyìí nítorí Ọlọ́run, nítorí pé if you no get money, hide your face, okay? Ah, hello. Fún mi lówó orí mi o, lànà kò mí Ẹlẹ́dùmarè o, má má ṣe mí ní ìyá Canada lásán o. Ìyábọ̀, why do you do this? I don't understand. Mi fẹ́ believe pé àti ṣe ìyàwó o. Tolúwa ni mí o. Tolú, má bínú o. Jọ, kí ni mo sọ fún ẹ pé ó máa ṣe fún mi níjọ́ wo ni? Kí mo sọ fún ẹ ń pa Ìyábọ̀ Òjó ọmọ ẹ̀? Speak louder. I'm on the live chat. Speak louder. I said maybe you are going to go to the wedding, right? Àwa ń bá ìwọ plan dáadáa, Ìyábọ̀. Ìwọ wá gbé àwa lọ sí Tanzania. Ẹ̀yin mẹ́ta péré lẹ lọ. To God, I'm not joking. I told my daughter, I say this Priscilla wedding o, and I will like mi pé mi ì tẹ̀ ṣeré o. My daughter say, "What? They didn't invite me. Why will they tell me to go to Yab, I mean, somebody's wedding like that money?" You understand? Iyabo, don't tell me that you have the wedding is like that or the wedding you have conducted, the wedding is like then the Priscilla have married oh, to Tanzania. Don't just tell me that oh. Don't ever má sọ pé Priscilla o, tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá. Ah, mo ní ọmọ Yorùbá side wo ni Priscilla daddy? Ṣé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, despite pé I love you for taking good care of your child, you go into many things, to some shit for your children to be okay, but at the same time, me understand, kò tí ì yé mi ṣá. Kí a máa bọ̀bọ̀ tó mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí púpọ̀. Ìwọ ló wá lọ ń jó nílé àná nígbà tó ẹni yẹn náà wá, ó ti pọ́n léjú mi sọ pé kí wọ́n máa pọ́n yín lọ ẹ̀ lé o, àti pé bóyá ṣe lọ́mọ ẹ̀ lélẹ̀ àbò kan fẹ́ ṣe competition kan. Mi understand. Àwọn ọmọbìnrin, they are more pressure than more than what you think. Àwọn ọmọbìnrin wọ̀nyẹn, wọ́n wà more pressure than what you think. Ọdún wọ́n sọ pé obìnrin bọ̀bọ́ yẹn love ẹ̀ tó pé "I love her, I married somebody I love." Ṣé ẹ ti ṣe wedding nìyẹn? Ṣé ilé ìyàwó nílẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá ni ìwọ. Ìwọ kẹ̀dẹ̀ ló tún wá pieces sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ kan ló tọmọ Ìgbò, ló tọmọ ìlú, kí lórúkọ ìyàwó dádì mi, President Bola Ahmed Tinubu, ìyá mi. Ìwọ nìkan ló tọmọ Ìjẹ̀bú, ìwọ nìkan ló tọmọ Èkó, ìwọ yìí nìkan náà. Ó wá lọ sí Tanzania, ẹ̀yin mẹ́ta péré, ó lé three, ó lọ ṣe wedding Priscilla àti ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́? Priscilla ní bàbá, ó ní ẹbí, ìwọ náà ní ẹbí. Bó ṣe wà yẹn, bí o ṣe ló jẹ́ celebrate tó, ẹ̀yin mẹ́ta lẹ lọ o, ẹ̀yin mẹ́ta, torí mo fojú wo dáadáa, ẹ̀yin mẹ́ta, gbogbo àwọn yòókù family ìyàwó ọkọ yẹn ni. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pòun lólówó Tanzania, ṣé ó yẹ kó o tà wá bẹ́ẹ̀ ship? Tó bá jẹ́ introduction gan lẹ lọ ṣe, ṣé àwọn in-laws, ṣé àwọn ọkùnrin ló máa wá mọ family ìyàwó wọn ni?
Àbí obìnrin ló máa lọ mọ family? Táwọn èèyàn bá tiẹ̀ tún fẹ́ lọ mọ family, ẹ fẹ́ lọ ṣe tọ̀hún yẹn, ṣé ìwọ nìkan ló yẹ kó lọ? Ṣe bí o gbọ́, mo rí bí nǹkan tí wọ́n ti sọ tí Aláròyé àti gbogbo Fúnkẹ́ tán sọ pé Fúnkẹ́ kò tí mo tẹ̀ tí rí yẹn ti pẹ́, it's about 2 years now, tó ń sọ gbogbo story life ẹ pé bó ṣe nice sóhun gbà tí nǹkan tough, ìwọ ń rè nìkan gbà yẹn tóun ò mọ̀ pé òun máa ṣe báyìí báyìí. None of your celebrity tó lọ pẹ̀lú ẹ̀. I know that you are trying to guide some things, you don't even want them to know much. I know maybe that also can be so, because àfìdàpàyàn mi sọ pé máa ń ṣe burúkú náà, wọ́n tó máa kó ń fẹ́ kán fìdàpá kọjá lórí òun. You are trying to protect the lady, the husband, because àwọn Nàìjíríà ọmọ nǹkan tẹ̀lé ṣe náà, kẹ́ wọlé yẹn, kẹ́ dabẹ̀rú, kẹ́ bà marriage oní marriage jẹ́. So maybe you are trying to do that so that people, some lady will not go to your daughter's home and break it or destroy it. I know maybe you are trying to be security conscious, but that's not the way it should be, my dear. Are you getting it? Mi ò lè sọ bóyá introduction, bó tiẹ̀ jẹ́ introduction, bó jẹ́ pé ìmáa ṣe wedding Nàìjíríà táyé sì máa gbọ́rùn máa mú tóró má bá yàn wọ́n yàn ṣe. About recent ló ṣe lọ sí party daddy Ọkọya tí wà tí Chief Mrs Ṣadé tẹjọjọ ń ya fọ́tò. You see the way. And again, dúró, má bínú kí n tó continue. Polo, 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 ẹ̀mí ló mo pè ẹ́. Polo, you are misbehaving seriously. You sound like a user to me. To me, ó dàbí user tó fẹ́ lo Ìyábọ̀ Òjó systematically. Each time tí Ìyábọ̀ Òjó bá nídìí ẹ, ó lè má sọ fún ẹ pé òun nídìí ẹ. You are not I mean, oh, you are not, you are missing in Ìyábọ̀'s life. If you are dating somebody's mother and you know the situation that the lady have been a mother and a father to those children, they should be your stepchildren too. You should be responsible. The other day, ọjọ́ tí mo ti ń rí Ìyábọ̀ Òjó tó ń lọ pẹ̀lú àwọn ìlọ̀sẹ̀ yìí, àní rí pọ̀ lókóṣò. And don't forget that Ìyábọ̀ Òjó almost died because of Igbo people, because of this Polo. Nígbà yẹn ló ṣe lọ, ló ṣe bú gbogbo Yorùbá, ló ṣe snob, ló ṣe bá gbogbo Yorùbá fa wèrè, tó sọ pé òun ò kò sẹ́ni tí ò ta sí àwọn party Yorùbá yẹn, ó bá Igbo lọ ni because of you, Polo. Mo ń bọ̀, mi ti dé. Because of you, Polo. And now each time tí Ìyábọ̀ bá ti ń ṣe nǹkan, those children tí wọ́n bá ń ṣe nǹkan kan, you are not, wọn ò ní síbẹ̀. And the other day your daughter gave birth to a baby. Ìyábọ̀ will be going and coming. Why do you take lady for granted, for God's sake? Why do you always use, because you believe that abẹ́fẹ́ ṣókú ni? Oh Lord, kò ń sọ̀rọ̀ ẹ Bọ́lá, kí ló dé tó máa ó ti ara máa ń ta ẹ́? Kí ló dé tó máa tún ṣọ̀pọ̀ ló ṣọ pọ̀ ló máa ṣọ́kú pọ̀ ló lè ṣọ́kú tó torí kíní? Excuse me, mo sorry, but Bọ́lá, to be sincere, ní tó máa ń ṣe yẹn kò dáa. Mo rí sìn Tiwa Savage, wọn ló ṣe birthday, ìwọ ó ṣe ọyàn sílẹ̀, wọ́n lọ súnmọ́ wá ń gbẹ̀yàn wá wá bá irú creation ẹ̀ kàn ń create sin nìyẹn. What a nonsense! It's not good. Ọmọ Ìyábọ̀ Òjó, ọjọ́ tó kọ́kọ́ wá, bọ̀bọ́ yẹn ti parade Nàìjíríà tó three times. That boy visited, I mean, at least now tí mo ti rí bọ̀bọ́ yẹn tó wá sí Nàìjíríà, ó ti tó mẹ́ẹ̀mẹ́ta. Ààrí Pọ̀ló, Pọ̀ló dẹ̀ máa ń promote olórin. Are you telling me Pọ̀ló is jealous of Ìyábọ̀ ni, àbọ̀mọ̀ Ìyábọ̀ ni, or is the enemy of progress? Why some people will love your progress and you will hate their progress? The other day your daughter gave birth to a child, a baby, and Ìyábọ̀ was carrying the baby. "Oh, my daughter-in-law, my stepdaughter gave birth to kirikan kirikan kirikan." And Ìyábọ̀ Òjó daughter and son tó bá ṣe nǹkan, àní gbúrò Pọ̀ló, àní ríbi tó ti post àwọn ọmọ yẹn, kó má tiẹ̀ post wọn. You are ashamed of him, I mean of her ni, àbí? What is your problem gan, Pọ̀ló? Life is give and take. If a lady show you love, if a lady supported you in any form, support back. If you have been there for this lady, all the nonsense tó lọ ṣe tí bàbá yẹn náà máa take ọmọ yẹn for granted, it's possible they will take her for granted and they will not take them for granted like that, because you too, you have never go to the family or recognize any of Iyabo family, and that is why also you want her to just throw Priscilla away like that. Priscilla she's a Nigerian, she's a Yoruba girl, for God's sake.
Ìyábọ̀ also is a Yoruba girl. Our either your in-law is good or bad, okay? I'm not saying all of them wọ́n lè wá sí party yẹn kó snob wọn pa o, but they just know that you have somebody, you where this is where you came from. Instead of those people to approach Nigeria, to come to Nigeria, to come and say hello to us, and then Ìyábọ̀ now went go alone. Ó wá ṣe home alone lọ sí ìlú Tanzania. Tanzania, ó wá ń ṣe bíi pé Tanzania better than Nigeria. Wọ́n ṣe ń ṣe terrorism ní Tanzania ni wọ́n ṣe ní Nigeria. Wọ́n ń ṣe bí ti Nigeria ni wọ́n ń ṣe ní Tanzania. Go and ask, you don't know ni. I have about four Tanzania friends. Ìgbà tí mo ń gbé South Africa, I left Tanzania náà, wọ́n máa ń ṣe báyìí báyìí. Mi ìfẹ́ sọ attitude wọn. Ó lè bá good people are everywhere, bad people also are everywhere. I'm not talking that, I'm not saying that now, okay? I don't want to criticize, but Polo, Polo, you are a mean man. In fact, you are a disgrace to woman, to man's kingdom. Polo, you are a disgrace. Bó kò ṣe tóbi tó ṣe fàkìá yẹn, you are a disgrace to, you are not supporting, you showed hatred to those children. Yeah, you be the one to announce it to Daddy Free. Hey, my Iyabo is in Tanzania now enjoying her life. They need you. Let me tell you something. You believe you are clever. You are not. You are not responsible, honestly speaking. You are systematically don't want to be responsible. You know, when you are close to those children too much, they will be, you also be responsible. You are not responsible. That's why most of you also divorce, because you want to dodge responsibility. That's it. Majority of you, you are single, you be working like that. You guys don't want to be responsible. You just want to use your money to do business and to buy a lot of cars and show up and use it to fraud ladies and cause commotion in the society. That's what you are doing. That's what you are there for. And God is going to punish some people, some of you. I am telling you. Iyabo have he tried to kill himself because of, do you know a lot of Iyabo, like Iyabo systematically now like it's trying to prepare himself o, pé anything can happen because ó ti ta sáwọn politician, they can, you know, and these people, they don't forgive. Now he put time to push the Priscilla to Tanzania, you stay there, another one to go, he's looking for places to put those children just to be safe. And he faced this politician, he faced, he supported Igbo LP ngbà yẹn because of Poloni. Polo, ìwọ orí ìtẹ́ náà ló wá ń ṣorí ségesège, ìwọ wá ń ṣorí ségesège, ó wá ń ṣorí ségesège, orí ẹ̀ parasa bí orí ọmọ Yíbò. Ọmọ Yíbò tiẹ̀ ní ṣá, má bínú. You are not responsible. You are wicked though. All of you are wicked to me. Ìyábọ̀ is she lack of má bínú tí bá ti gbé he or she fún ẹ, má bínú. That one is common. See, Ìyábọ̀ is trying to be, Ìyábọ̀ is trying to own control a lot of things. Kọ́ mọ́ bá sọ pé Pọ̀lọ́ ti lọ or Pọ̀lọ́ ń kọ́ tó ti jábọ́ lọ́wọ́ ẹ̀. But despite that, if somebody, you know the problem of somebody, eh? You don't ní láti tó fojú ẹ̀ gbolẹ̀. Pọ̀lọ́, ẹni tó wá bímọ sílẹ̀ ò kì í dóró. Àwọn single mother òbó wọn lè máa wù yín dó torí pé máa wù pé wọ́n tó máa. That's why they say go and be hard working, hard working. All of them, those useless men, they used to say hard working, go and work small. They cannot, very stingy. Ṣùgbọ́n ló máa pa stingy person. Wọn Ìyábọ̀ sọ fún mi pé Pọ̀lọ́ stingy o. But the way I'm trying to x-ray everything, okay, with my, I want the way I'm trying to x-ray everything. Mo fẹ́ lo x-ray machine mi, you understand? It's like, because when you see people dodging like that, the time of tẹ́ bá ti fẹ́ ṣe nǹkan, that time he will try to travel, he try to keep himself busy somehow, and then he try to dodge responsibility. You understand me? And when it is time of his own now, eh? If we want Iyabo to be a grandmother tí o ti ṣe yẹn, hey, my baby, my kiri kan, well, my husband baby, so daughter gave birth to you, kíkan kiri kan. Àárí Pọ̀ lórí. I've never seen Polo pẹ̀lú àwọn ọmọ yẹn. I've never seen Polo pé kó sọ pé kiri kan, it's not good though. Polo, go and correct yourself. Wọ́n máa rí pé you are old jọ, old cargo.
All these old men sef, ẹ má bínú. He be doing as if he's a young person like that. A máa lọ, a máa fara kó gba àwọn kirikiri. Ẹnìkan ní ta ló ṣe àmì bẹ́ẹ̀ yẹn pé ṣọ̀pọ̀nà kí ṣọ̀pọ̀nà ṣé ẹ fẹ́ kí ṣọ̀pọ̀nà yọjú wọn, ẹ fẹ́ kí àmṣàlá yọjú ọmọ Ìgbò ni. Ìyá, oh God, ó dẹ̀ ṣe mí bákan bí mo ṣe wo kinní yẹn, honestly. A lot of flops wà. Tó bá tiẹ̀ fẹ́ ṣe church wedding àbí just court wedding, ó dáa. Gbọ́ gbogbo ceremony tó ń ṣe ní Tanzania yẹn, Nàìjíríà ló yẹ kó ti ṣe. Wàláì, gbogbo ceremony yẹn, Nàìjíríà ló yẹ kó ti ṣe. But Ìyábọ̀ ń ṣe bíi pé kò fẹ́ kó rí nǹkan, but ó gbé pọ̀ lò ìgbà tó tẹ̀ sọ pé ó tún ń sọ̀kan náà níbi tí mo ti rí, mo tẹ̀lé bóyá ó fi yẹn ṣe, kò dẹ̀ ṣeré pé òun fẹ́ ṣe party o, káwọn fans òun from Canada, US, America kí wọ́n support òun. Wọ́n ní à ṣe bọ́ kọ ẹ, ṣe mọ̀ pé ẹni tó bá tiẹ̀ tó yẹ pé, ṣe mọ̀ pé mi sì tán bá tiẹ̀ tí ìfà wà ló ṣe mọ̀ pé kò wọ́n á sùn pẹ̀lú ọkùnrin yẹn, ọkùnrin yẹn ò dẹ̀ rí wá face to face báyìí. Ṣùgbọ́n ìwọ tó ń báyàn gbélé, tẹjọjọ wà, tẹjọ ti wọléwọ̀de, tẹjọ ṣe many things together, pé báwo ló tún ẹni yẹn? Tepolo has house, he has a lot of things. Tí ò bá tiẹ̀ ní owó gan, bójú àjò bó tiẹ̀ pọ̀ sọ pé òkè àwọn o girl, I don't have money or you know, but ó ní àwọn nǹkan, ó ní mọ́tò, ṣé mọ́tò ni wọ́n fẹ́ lò ní òní ni, ó nílé, ó wà òkè, ó ní àwọn ọ̀rẹ́ tó lè round it up, tó wọ́n lè support ẹ̀, tá a fún níyì gan. But kò fún bọ̀bọ́ yẹn, ò fún níyì. Níjọ́ tán dẹ̀ ni wọ́n ń lọ yẹn, ó dá mi lójú pé níjọ́ tán náà fẹ́ lọ party, tán lọ party Chief Mrs Ọkọya, àmì bàbá Ọkọya náà, tán yọ lọ sí Chief Ọkọya birthday, òun náà máa fẹ́ dó sáàrin Yorùbá náà. Ìgbà tó bá ti ní kí wọ́n fẹ́ dó sáàrin Yorùbá, tó bá fẹ́ gbógun ti Yorùbá ń sìn, àmì tí Yorùbá ti bá fẹ́ gbógun ti Ìgbò tó bá wà láàrin wọn, tó mọ̀ pé wọ́n fẹ́ máa jojú wọn, gba ni wọ́n máa wá olówó Yorùbá tó máa lọ party wọn, tó máa fẹ́ Yorùbá, máa mú Yorùbá kan dání sẹ́gbẹ̀ẹ́ bí handbag. They actually don't love them. I can see things. They are users. So ìwọ tún jẹ́ kí ogun yẹn lọlẹ̀ lára wọn kan, tún gbé ọmọ Ìgbò sílẹ̀ sometime, wọ́n á tún dojú ẹni tó bá jọjọ́ ń ṣe. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, especially some men. When the time of Valentine like that, they fight their wives or their girlfriend or anybody in their life. They fight like this. If you don't be careful, your birthday time, your Valentine Day, I mean time like that, they'll be fighting you and they'll be hiding some people outside. Wọ́n fẹ́ lọ gbé new person, and that new person yẹn lè má tiẹ̀ lè béèrè nǹkan kan. Ìgbà yẹn gan, owó yẹn gan, wọ́n tiẹ̀ lè yẹn ni yẹn náà. I don't understand. But Polo, that's what you are not playing your role. If you don't, yeah. The white people say, if you love me, you love my dog. And I don't think Iyabo have dog, yo. She have children. She have Festus àti Priscilla lóní. Òun kọ́ Priscilla. Polo, I have a question for you. Ṣé bọ́n ṣe máa ń fẹ́ obìnrin ní ilẹ̀ Igbo nìyẹn? If Igbo people have a lady as, I mean baby girl, they used to be happy before. They be happy because it's a pride. They believe that a lot of people will be coming to know them, to come and pay. You know, that's where they used to take ladies marry in your place. Eh? You are taking us for granted. Although Igbo girls too, náà wọ́n ń ṣe rán sí, àwọn náà máa ń ṣaṣẹ́wó. But Igbos, go and see, they used to protect themselves o. Àwọn ladies wọn tó wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kìíní fún ọmọ wọn. But you are taking Yoruba for granted now. Iyabo that almost killed herself because of you guys. Torí Pọ̀lọ́ ló ṣe ṣe ń gbà yẹn láti tó bú MC dáadáa, tó bú gbogbo APC, àwọn kìíní yẹn tọ́mọ máa ti pàdánù, wọ́n máa ti pàdánù látijọ́. Òun náà rọra ń ṣe bóyá ó lè tó ṣe ń tàì láti save àwọn ọmọ ẹ̀ síbì kan pé ọmọ òun yá, ìwọ lọ sí Tanzania, ìwọ lè lọ síbì kan, wọ́n máa ṣe nǹkan fún yẹn ní mórí.
Anyway, Polo, correct yourself. Wọ́n ní láti ṣépè fún ẹ. You don't need to play on people's intelligence. No, you don't need to show some lady, I mean people, that you are clever than them, or play on your own people. Ẹni tó bá ti fẹ́ràn ọmọ ẹ̀, when you have children, especially girls, you don't want ladies. Ẹni tó bá ti bímọ sílẹ̀ ò kì í dóró. Ẹ máa máa dóró, ẹ̀ dẹ̀ máa máa sọ tó máa sọ̀rọ̀ ní àwùjọ náà sẹ́yìn náà máa máa ṣe bí èèyàn. You are dating somebody's, I mean somebody, you are dating the person, maybe you are not legally married, open relationship lẹ́ṣẹ̀ àbí, but ó mọ epo bí ọmọ, ó dẹ̀ ń ṣe dáadáa sáwọn ọmọ tiẹ̀, bó jẹ́ ojú ayé tó ń ṣe sáwọn ọmọ tiẹ̀ yẹn gan, bó tẹ̀ jójú ayé. You should do the same thing for our children too. Wedding ni wọ́n sọ pé wọ́n ń ṣe. Okay, ẹnìkan ní where is biology? You know everybody has past o. You know some father, they are not responsible, some mother too, they are not responsible. Story ṣebí o ti gbọ́ rí nígbà tí fídíò kan tó go viral ńgbà kan tí Ìyábọ̀ Òjó ń sunkún nínú ẹ̀ pé bóun ṣe separate pẹ̀lú bàbá ọmọ òun kankan bẹ́ẹ̀, wọ́n separate ni, and bóyá ẹni yẹn ò dẹ̀ wà responsible, wọ́n ti separate nìyẹn. At the end of everything gan, tó bá máa ń ṣẹ̀ka rẹ̀ gan, wàá wá rí i pé the guy pàápàá, ẹlòmíì máa ń tijú, kò ní fẹ́ fi wọ̀n wọ́n mọ́ níta. Yeah, like I was telling story yesterday about bàbá tó bí Ṣọlá yẹn, ọjọ́ tí mo rí, ìgbà tí mo mọ̀ ọ́ ní 40 years ago, 40 years ago. He was a very, very handsome, very rich. But at that time, oh, very handsome, very rich. The father of my dad, Shola. Very handsome, very rich. The family also was okay, like more than my, because they are settled. When you have a family that they are settled. When the last time when Shola, I mean about 7, 8 years ago, Manishola ṣe wedding. 10 years ago, Manishola wed. Ó ti pé 10 years. What? Ló dàbí àná yẹn. Ìgbà tí Ṣọlá ṣe wedding yẹn, ìgbà tí mo kọ́kọ́ rẹ́ nìkan tó tọrọ owó lọ́wọ́ mi lórí social media, mo sì wà nílé, èmi àti bàbá ọmọ mi sì wà ń gbà yẹn, ká má jọ sí mọ́, tó tọrọ owó lọ́wọ́ mi. Mo kàn rẹ́ nìkan lórí media tó tọrọ owó lọ́wọ́ mi. Wọ́n wò pé bó mo ti mọ bàbá kújẹkújẹ èrè. I don't know is the one. Ó ti gbójọjọ orí ẹ̀ lọ. You know when a lot of them tó bá ti disappoint ọmọ, tí wọ́n bá take care ọmọ wọn, ẹ tí ó bá kú jẹ́ pé bóyá wọ́n jẹ́ celebrity tó jẹ́ pé wọ́n package ara wọn nígboro, bí ara àwọn bàbá kan báyìí, bí ìjẹ́ dárúkọ wọn, so wọ́n máa ń gbójọjọ orí wọn lọ. Ó lè irú nǹkan bẹ́ẹ̀ yẹn sìn, ojú lè máa ti Priscilla náà pé biological father ń rèé, ojú lè máa ti ìyàwó Pọ̀ló gangan náà ṣàmú ni. Mo ti sọ pé ṣé kìí ṣe Pọ̀ló ni mo mọ̀ ní South Africa? Òun náà ni náà, Pọ̀ló ni náà. Yeah, ká ṣàfisẹ́nu dákẹ́ ni. So ṣé Pọ̀ló náà mú iṣẹ́ rí ìyàwó Pọ̀ló náà ni? Did you see Pọ̀ló wife outside? Àwọn tó bí ọmọ gangan fún orí wọn ń ta ni. Those àwọn ìgboro wa yẹn, Ọlọ́run kó ṣàánú fún wa ni. That's why I used to appreciate àwọn òyìnbó àtàwọn tó bá ṣì wà nù marriage wọn tó yẹ pé no matter what, it's not a it's go easy o. But nǹkan tí àwọn méjèèjì, either the father look okay or not, kò tẹ́ ń ṣe look okay là ń sọ, gbogbo everybody ò lè look okay, but he is a Nigerian and he's a Yoruba. She's a Ìyábọ̀, she's a Yoruba girl. Priscilla is a Yoruba girl. Kò sí bí imú ológbò, bí imú alágbàro bó ṣe wù kó gùn tó, ẹ tó gbóko fún lọ̀gá ẹ̀. Bó ti wù kí àwọn in-laws tó, ẹni tó fẹ́ fẹ́yàwó yẹn, bó ṣe wù kó lówó tó, Àwọn in-laws ẹ̀ ní in-laws ẹ̀, bàbá ọmọ àbí ẹni tó bí ọmọ ẹ̀, òun tó bí ìyàwó ẹ̀ náà ni. You understand what I mean? Ẹ máa ti rí pé Paulo is not supporting Ìyábọ̀ very well. That's why gbogbo àwọn flop yẹn ló yẹ fẹ́ show. The Paulo I mean, himself, ó lè dúró, he can stand like a father to those children. Ó lè má nà kọ́ bọ̀bọ̀, kó dúró bí bàbá fún wọn gan. And the father, the original father, will be useless and then he will be ashamed of himself. The father, the original father of those children will be ashamed of themselves. But Paulo himself, if the father are not responsible, what about the ẹni tí bá ìyá wọn date tó ti fàyè tiẹ̀ sílẹ̀ fún? Ìyábọ̀ almost dedicate her life, almost ó fi ayé ẹ̀ sílẹ̀ fún Paul ni. Ó fi ayé ẹ̀ sílẹ̀ fún Paul ni. Men should be, àtobìnrin àtọkùnrin, bí wọ́n ṣe wà ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àwọn ìlú kan wọn ò gbáfẹ́ púpọ̀, pé bọ̀bọ̀ yẹn gan tún jẹ́ celebrity lẹ́ ṣe rí pé wọ́n ṣe gbogbo ìtàn ṣe yẹn. Àwọn ìlú kan ò gbáfẹ́. Yẹ mọ̀ pé Yorùbá ló la fẹ́. Ẹ mọ̀ pé fẹ́fẹ́, ẹ mọ̀ pé Yorùbá ló ní. Tí China bá ṣaṣà ọ̀la máa bá wọn wọ̀ ọ́ létí gbogbo kan àmọ́ ṣe dáadáa, mọ̀ pé we are specialized on that, okay? And Ìyábọ̀ Òde kì í ṣe ẹni tó jẹ́ pé kì í make noise. A noise, she's a noise maker as well. Èmi gbàgbọ́ pé that's not final word anyway. That's my belief. So the father will know, a kò máa rí picture ìyàwó àwọn ọmọ ẹ̀ before kan tó dàrú, káyé tó kí gbogbo nǹkan tó dàrú. Their father, there was a time tí bàbá àwọn ọmọ yẹn tó jọ jẹ́ bàbá àti ìyá, Ìyábọ̀ àti òun tó jọ jẹ́ ọkọ àti ìyàwó, because tó bá jẹ́ pé lóyún, ó ṣe mistake ní tó bí ọmọ kan àtọ̀ ni, ọ̀tọ̀ ni. Ó bí Festus, lẹ́yìn tó bí Festus, ó tún wá bí Priscilla, isn't it? So it's not by mistake they are wed, I mean, they are married. I saw their picture, although they are both young, but they are legally married, husband and wife. Ìyẹn tí àwọn baba Priscilla àti Ìyábọ̀. When you have a misunderstanding with your ex, any day tó bá fẹ́ ṣe wedding, either tó bá jọ́kùnrin ló ní misunderstanding, tọ́wọ́ ẹ̀ wá lọ sókè ju tóbìnrin yẹn lọ, the mother must be present there any day tó bá fẹ́ ṣe ìyàwó yẹn, so that you no cause trouble for the wife, I mean for the children, I mean for the couple. There is only spiritual meaning, ó dẹ̀ ní physical meaning. Do you get it? Kò sí bẹ́yàn ṣe ní owó tó láyè náà, tó bá ti gbé sínú yẹ̀pẹ̀, ìdí máa jẹ́. Tó bá ti lọ gbé sínú sàárè, ìdí máa jẹ́. Kó má lówó kí body ẹ̀ bàjẹ́ kó tó di kókó láyé náà, kó má ní nǹkan, tó bá gbé sínú yẹ̀pẹ̀, ìdí máa tún jẹ́ náà ni. So wàá máa wò náà pé gbogbo nǹkan téèyàn bá jẹ́ láyé náà, vanity náà ni, for vanity. It's good to have money, but at the same time, àwọn tí ò lówó náà, they are relevant. Nobody is totally rubbish. For future reference and purpose. The Baba Ṣọlá came, ẹ̀mí ìgbà tí ó lọ, ńgbà tí Ṣọlá ló fúnra rẹ̀ ló wá misbehave sí. I was telling him that you have to present o. Èmi wọ́n ní wọ́n máa jọ jókòó kí wọ́n máa jọ jókòó tí ò ń ṣọkọ mi, you understand me? But fúnra rẹ̀ ló yarí ní Ṣọlá, ó ní sọ pé ní Ṣọlá rude sóhun mọ́ ni àṣọlá ní ẹ̀ responsible, ẹ̀ tí wọ́n fẹ́ máa pàṣẹ. Ó ní the Baba Ṣọlá now said now that before they get that married, before that wedding will hold, that they have to come to the village, they have to go to their hometown. That's the village I'm talking about. The man Ṣọlá said no, ilé òun sọ pé àwọn ò lè lọ sí village o. Àwọn cultism bára iṣẹ́ cultism náà nìyẹn. Ilé òun sọ pé àwọn ò lè lọ sí village o. Ìyẹn Ṣọlá ènìyàn sì ilé burúkú tí ọmọ tó fẹ́ ọmọ mi ọkùnrin nìyẹn, ọmọ òṣì máa wá sọ̀rọ̀ ẹ̀ ń bì báyìí. The father of Ṣọlá tí ò ná kọ́bọ̀ lé lórí, kò fún Ṣọlá ń ṣì ń gbárí chíchì, kò fún rí. Ṣọlá yẹn ni mo bí sí Kaduna o. Gbà tí mo bí Ṣọlá sí Kaduna, the man live in Yola, no, ó live ní Gongola, ó ń gbé ní Wukari ńgbà yẹn. He live in Wukari.
Àbí sí ọ̀dọ̀ màmá mi, èmi àti mọ́mì mi, ọjọ́ tí mo lé bàbá yìí left me to Lagos. Èmi nìkan mo wà nílé nígbà tí mo máa bímọ. Wọ́n wá fi hospital kan wọ̀n mí pé tí bá ti tó bá dùn bẹ́ẹ̀ kí n lọ sí hospital yẹn, tó bá yẹ pé mi ò bímọ fúnra mi lé o. I even deaf myself. So, but títí mo ń sọ lélẹ̀ now, Ìyábọ̀ together, I mean, she's not together with the father of those children. He has somebody right now that is tí wọ́n jọ wà papọ̀. It doesn't matter even if the father, if Polo has sense, orí Polo kàn tóbi ni. Má bínú Ìyábọ̀ pé mo bú ọkọ ẹ̀. Orí Polo kàn tóbi ni. Tí a bá ti lórí tó bá ti jàjà sí bẹ́ẹ̀ náà, kò kí ń sọ̀pọ̀lọ́ púpọ̀, ó máa ń da ìwọ̀nba lórí máa ń mọ. I'm telling you, the father, even gan tó bá jẹ́ pé ó bá wọn arrange dáadáa, the father can present the family of the father, they can be there. The father, Shola father didn't come o, but the ẹni tó tẹ̀lé, junior brother ẹ̀ wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, wọ́n kó gbogbo èrò tí wọ́n wá. Ọba Ìṣẹ́rí, wọ́n ṣàkó èrò kan wá láti Ìṣẹ́rí torí pé ọlọ́pàá ni ìyàwó àbúrò ẹ̀ yẹn. Wọ́n wà ní wọ́n ṣàwá ṣáde came, but the father, bàbá Ṣọlá gọ́gọ́ kò wá torí Ṣọlá fúnra rẹ̀ ló le bó ṣe rí jákujàku yẹn. I can help him before that few days nígbà yẹn. What I can do, I will just tell him, màá kàn sọ pé kọ́ ẹ gbé lọ síbi tó máa ti fọ eyín, kẹ́ fọ gbogbo, kẹ́ fọ gbogbo ohun tó bá dọ̀tí lára ẹ̀, kó ṣe àwa aṣọ fún agbè fóònù lé lọ́wọ́. Ẹ ti understand? We can do ìṣèbọ́jọ́ yẹn náà ní kọ́kàn fi sọ pé ó nìyẹn, family wọn ẹ̀dẹ̀ máa lọ ràn ẹ ti get. But Ṣọlá fúnra rẹ̀ ló lé sígbó àti ńlọ ẹ̀. Ó ní àwọn ìyẹn ní pé the father of Ṣọlá said they have to visit their family house o, Awoniyi family house in Ikaram. He said Ikaram kọ́, Ikaramu ní Ṣọlá àtìyàwó ẹ̀, àwọn ìyàwó ẹ̀ Ìjẹ̀bú ló control ẹ̀. That's why Ondo people, they always afraid of Ìjẹ̀bú. You understand me? Because they no bá jẹ́ aṣọ síbẹ̀, kò sí ní tó kàn mí o. So, but Priscilla now, what of Polo tó wà ń bẹ̀ yẹn? Where is Polo? Polo, ah, Polo na useless man o. Sorry o, mi ò understand. But if Iyabo even tell you not to go, ah ah, you mess up big time. Polo, mi fẹ́ bá wọn bú ẹ olórí ńlá. Polo, you mess up, I'm telling you. Very wicked Polo. Those children, they should have, if their father is not responsible, you already your their mother, you say you are the love of the mother life. You should be there for the children. Even you are not giving them money. Ajojowo, ajojowo, then owó ajo. When you have support some people, it's more than money. When I pay some people, it's not because about money. People believe that, hey, people used to be fake people. I'm not a fake person. Polo is like a fake man to me. Their relationship seem like a fake. When you love me, you love my dog. Iyabo show, even if Iyabo, hey, Iyabo trying to play role of adult, I mean àgbàlagbà. You know, bí ọmọ Polo ṣe bímọ gbà yẹn. Ah, he was praising Polo. She was praising Polo and posting Polo, the younger grandma and grandpa and kirikan kirikan grandma náà. Kí Polo má lè lọ sí introduction, kó má tí wàá bá ẹni tí ọkọ ọmọ àmì ìyàwó ọmọ ẹni tó ń fẹ́, kó má bá bọ̀bọ̀ yẹn, kó má bá sọ̀rọ̀ rí pé, "Hello, how are you?" Ó máa ń tọ́jú wọn ni. He's using that lady. Tọ́ba ni wọ́n fẹ́ lé wọn lẹ̀ Yorùbá ń sìn, ìgbà ló máa tẹ̀lé wọn lọ sí party ọkọ ya láti máa hide wọn. They are hiding ní gbogbo all your tactics, we understand. And that's why my mommy said the other day, if anybody, if you are just taking land in Nigeria, in Yoruba land, and you are not marrying them, they are going to take your things from you and chase you away. You are users. You are playing ladies. Owó ẹ̀ ní mú wá, ájò ẹ̀ tún ní. A lot of people will support her if she wants to do that in Nigeria. A lot of people, gbogbo àwọn tó ń ṣe wedding, tó ń ṣe party ní Nigeria, yàtọ̀ sáwọn olówó olówó gidi wọ̀nyẹn, majority àwọn tó ń ṣe wa party ẹ̀ náà, owó ọlọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ náà máa dára jọ fún everybody wọn. Wọ́n á dẹ̀ ṣe á dẹ̀ ọ̀nà ẹ̀ dáadáa. Wọ́n á pe olórin kan, olórin kan náà, wọ́n bá kàn ti sanwó instrument, á wá dẹ̀ kọrin. Gbogbo wọn á ra aṣọ. Tó bá ti ra aṣọ wọ̀nyẹn, owó aṣọ alone, owó lace alone is okay for the party. No much aṣọ bí n tẹ bá rà ní 50,000, wọ́n lè gbélé ní 300,000. You don't know ni.
So they will get money, a lot of things. Nigeria know how to do that. So she will get money. Èyí tó lọ ṣe ní Tanzania yẹn, kò lè rówó. Ta ló tẹ̀lé lọ? Bọ̀ bó tẹ̀ ṣe jẹ́ pé introduction gan ni mo ṣe expect bí irú àwọn Akíndélé ìbọn rẹ̀ ni wọ́n pera wọn, kí irú Akíndélé yẹn kó sì tẹ̀lé lọ sí Tanzania, àwọn bíi celebrity mẹ́ta kan sì tẹ̀lé lọ síbẹ̀. Tó ti yé bó ṣe wà yẹn, kò ní ọ̀rẹ́ kankan nígbà tó wà ńbẹ̀. Ó yẹ bó ṣe bó jẹ́ introduction gan-an lọ ṣe nìka ìná lọ ṣe. The friend, one, two or three friends should follow Akindele fúnra rẹ̀. You understand what I mean? So but tó bá dẹ̀ sí nígbà òun ṣe fẹ́ nìyẹn, ó lè for security purpose. Òun ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, ó lè má fẹ́ kí anybody tó jẹ́ celebrity kó mọ lé ọmọ òun, ah, because they are dangerous. It's not all of them, but most of them, they are dangerous when they know each other's. Wọ́n break ilé onílé. So ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń like àwọn tó bá ti ṣe ìkà fún yàn rí, so wọ́n máa ń mọ̀ bọ́ ṣe máa organize ara wọn. Àfidà pariwo lè jẹ́ kó ń gbọ́dà kọjá lórí wọn. Ó lè jẹ́ torí ẹ̀ ní kò kàn fẹ́ kí wọ́n tẹ̀lé òun lọ, because tó bá pèèyàn pé kán tẹ̀lé òun lọ, àbírú Akíndélé, àbí tó kàn pé àwọn mélòó kan ó lérò nínú bẹ̀yẹn náà, wọ́n máa tẹ̀lé lọ náà, bọ́ wọ́n tẹ̀lé kò jọ, kò fẹ́ ni, kò fẹ́ ni, so that wọn ò ní mú ọmọ ẹ̀yẹn délédélé. Ẹnìkan ò ní sọ pé òun fẹ́ lọ máa ṣe fíìmù ní Tanzania sí, torí tó bá mọlé ọmọ yẹn sí, wọ́n lè ṣe tán kán láwọn fẹ́ lọ ṣe fíìmù ní Tanzania, kán bẹ̀rẹ̀ sí ń pe ọmọ ẹ̀ láì sọ fún. Ó lè jẹ́ for security purpose. So let me tell you, either the wo ṣé kí n sọ fún yín, kò ń ṣe bí wọ́n bá ṣe ṣe wedding yẹn tó ló ṣe máa ní ayọ̀ tó. Bọ́wọ́ ikú bá ṣe mọ ló ṣe fi ń bọ́ ojú ẹ̀. Á sọ pé kó ṣe wedding yẹn bíi ti ọmọ akódà ní pé kó ṣe bíi ti Davido. Ààrẹ ní kó ṣe, torí pé bàbá ẹ̀ ò kì í ṣe bàbá àwọn yẹn, ò kì í ṣe bàbá Davido. Òun gan náà kẹ̀dẹ̀rẹ́ kò tí ì tó Davido. Ó ti yé. Àní kó ṣe bíi ti Ọkọya, but torí òun náà ò kì í ṣe Ọkọya, kò níṣẹ́ ní tó ń ṣe, òun níṣẹ́ ọbọ̀, òun ò tó wọn, kò dẹ̀ ní business wọn. Ààrẹ ní kó ṣe bíi ti ọmọ Dangote, torí pé kò ń ṣe Dangote. Àní kó ṣe bíi ti gbogbo àwọn olówó kan ṣú ti yé bẹ́yẹn. A sọ̀rọ̀ owó àti calibre àbí the way they are going to organize, but it has to be organized in our hometown. I mean, that's Nigeria ni mo sọ pé bó ṣe ń ṣe ní àṣà wa Yorùbá dẹ̀ ni, and she's well known in Yorùbá land, yóò Nàìjíríà pàápàá. Few ẹnì kankan ní onímọ̀ Ìyábọ̀ nílẹ̀ Haúsá, wọn lè má mọ̀ bọ́ nílẹ̀ Ìgbò at least ó fẹ́ Ìgbò, ó dẹ̀ tún ń ṣe kí ni Yorùbá dẹ̀ tún ni, and she's a celebrity. Nǹkan tá à ń sọ nìyẹn. So a sọ pé competition, mi ò sọ pé aṣọ tó ń wọ̀ ò dá sí abẹ́ gbọ́ pé mo sọ pé aṣọ tó ń wọ̀ ò dá, wọ́n ṣe organize ẹ̀ ò dá, gbogbo àwọn family yẹn ò dá, ní kò dá. Ẹgbọ́n mo sọ bẹ́ẹ̀? That's not what we are saying. It's not about the clothes, it's not about the way, but mo sọ pé ibi tó yẹ kán ti ṣe nìyẹn. Ó ti yé pé bó ṣe yẹ kán ṣe, and àwọn bàbá tó yẹ kó responsible, tí bàbá ti yẹn bá ti lọ, tó ti ṣán lọ bí ẹyẹ, tí ò dẹ̀ responsible, tí ò wẹ̀yìn mọ́, ẹni tó bá jókòó ya wọ́n lè tó lè surprise, ó lè jẹ́ bí bàbá fún wọn. Kò mean pé bóyá he has to be their biological father. Tí bàbá wọn bá ti kú ńkọ́, tó bá fẹ́ lòmíì dé, àwọn yẹn ló máa dúró fún wọn náà. Pàtí bàbá mi kú, mo mọ stepfather mi, mo mọ iye ọdún tí mo fi jẹ́ orúkọ stepfather mi. Yeah, orúkọ stepfather mi, mo mọ iye ọdún tí mo fi jẹ́ orúkọ ẹ̀. Like, ó pẹ́ ṣá kí n tó drop orúkọ stepfather mi. Ògìdán Ògìdán ni mò ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ì jẹ́ Ajagunna. So orúkọ stepfather mi mò ń jẹ́. So tó bá jẹ́ pé mo wá wà ń bẹ́ẹ̀, tó pé mo wá marry ní ilé wọn, pé mummy mi ṣì wà pẹ̀lú wọn, of course wọ́n máa dúró bí bàbá fún mi. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. So nǹkan tí à ń sọ nìyẹn. Tá a bá ti ń wíru, ẹ má máa wíru. Ọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀, ẹ̀yin òmùgọ̀ àti ọ̀dẹ̀ kẹ́ máa dúró, ẹ sì máa dákẹ́ jẹ́jẹ́. Ọ̀rọ̀ tá a sọ yẹn, it has a lot of meaning, okay? Mi ì sọ pé òkè o, kò lówó, ó dẹ̀ ló lówó, ẹ̀wà aṣọ tó ń wọ̀ o. Ẹni tó bá wo oníkálukú ló lè wọ̀, ẹni tó bá wo oníkálukú ló lè ṣe, but wọ́n bá ṣe ń ṣe nǹkan la ṣe ní kan wọ́n ṣe é. Ṣó ti yé bẹ́ẹ̀? Ìyẹn ni bó ṣe jẹ́. Wọ́n bá dẹ̀ wá ní pé òkè àwọn ò fẹ́ ṣe wọ́n ṣe ni wọ́n ṣe yẹn, so kò tún wá ṣe problem. So anybody lè break law, ó lè break protocol. After all náà, ìgbà tí wọ́n ní wọ́n wá ṣe party àwọn Davido lẹ́kọ̀ọ́, Nígbà yẹn, ilẹ̀ Ìgbò ló yẹ kán ti lọ ṣe, torí obìnrin náà lọ tọrọ, ṣó ti yé? But already ẹni yẹn ti ń bá ọmọ yẹn gbé, ó dẹ̀ ti bímọ, ó ti pé wọ́n á ṣe ìyàwó, ó ti bímọ, ó ti bí ìkíní, ó bí kejì. So ó tó ti pé wọ́n àwọn yẹn ó yàtọ̀. And again, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tiẹ̀ yàtọ̀ gan, àwọn náà wá sẹ́kọ̀ọ́, wọ́n lówó, wọ́n lè sọ pé ilẹ̀ Ìgbò yẹn ò kò safe o. Àwọn yẹn náà sọ̀rọ̀ ńgbà yẹn pé à kí ló dé tí wọ́n gbé lọ sí east láti lọ ṣe? Wọ́n níbẹ̀ yẹn ń kọ́, wọ́n ń jà ń bẹ́ẹ̀, àwọn east ò settle nǹkan bẹ́ẹ̀ yẹn. So ìyẹn bó ṣe jẹ́. So happy marriage life o, ilé àtúrà o. Congratulations once again o. Alright, so Paulo should come out and do his best. Anytime tí Paulo, tí Ìyábọ̀ bá ti ń ṣe nǹkan, táwọn ọmọ yẹn bá ń ṣe nǹkan, Paulo will be, a máa kẹta rẹ̀ busy somehow. I don't like that. Gbà mí tó bá dẹ̀ di kìíní sìn á, tó bá ti dìgbà ọ̀yẹ́ mi pé ọmọ wọn yẹn ń kọ́ it doesn't ah sọ pé àwọn ọmọ yẹn ń ṣe gold digger náà. Àwọn ọmọ yẹn ti ń make owó fúnra wọn náà. Priscilla making money, the other boy yẹn náà ó lè má lówó tó àbúrò ẹ̀ bọ̀ tó tòun náà make owó. Ìyábọ̀ too making little for herself.